Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ, ẹ wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sí abala ìmọ̀ràn. Abala ìmọ̀ràn. Kí ni a mọ̀ fi gbára wọn nímọ̀ràn lónìí? Ẹ jẹ́ ń yá ọgbọ́n kan lò látọ̀dọ̀ àlejò mi ò ní. Ẹ̀yin o, bó tẹ̀ jẹ́ wípé kì í ṣe tí mo ní lọ́kàn wá lónìí, ṣùgbọ́n ẹ̀mí ti darí mi lọ sọ́dọ̀ wọn. Wọ́n ní mo fẹ́ yá ọgbọ́n wọn kan lò lónìí. Kí lọ́gbọ́n tí mo fẹ́ yá lò lọ́dọ̀ ìyáàfin Adéyanjú ni wípé wọ́n ní ọkọ àwọn ló sọ fún wọn wípé káwọn lọ rè kọ́ iṣẹ́ ọwọ́ yìí. Ó túmọ̀ sí wípé ìgbéyàwó alárinrin, ìgbéyàwó tó ní adùn, ìgbéyàwó tó ní ìfọ̀kànbalẹ̀, ìgbéyàwó tó ní í ṣe pẹ̀lú ìgbígbọ́ra ẹni yé. Ẹ̀yin o, ẹ jẹ́ kí wàá máa fi ọ̀rọ̀ ìgbéyàwó kí n máa fi bọ́ wa lónìí. Ẹ̀yin bàbá àti ìyá tẹ̀ ń wò mí lé, ẹ̀yin tọkọ-tìyàwó tẹ̀ ń gbọ́ mi nílé, bó lẹ̀yin ṣe ń ṣe ilé ayé tiyín? Ǹjẹ́ gbọ́n mi sí omi òtó lẹ̀yin fọjọ́ ayé yín ṣe? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ ń farabalẹ̀ fọkọ yín? Rárá, ẹ̀yin ìyàwó tẹ̀ ń gbọ́ mi lé. Ǹjẹ́ ẹ tí ẹ̀ ń gbé ọ̀rọ̀ tí ọkọ yín bá sọ, ǹjẹ́ ẹ̀ ń gbé yẹ̀wò? Yorùbá bọ̀ ó pòwe, wọ́n ní olóyìnbó gan ló sọ ní two heads are better than one. Bẹ́ẹ̀ ni, nǹkan téèyàn méjì bá jọ rò tá a jọ plan, ẹ mọ̀ wípé ó máa ń dájú elérò kan ṣoṣo lọ. Ẹ wá wo èrò ọkàn wọn lónìí, ẹ wo èròǹgbà wọn méjèèjì. Ẹ̀yin o, nígbà yẹn ìyá wa ń fomijé fúnrúgbìn yìí torí pé kò sí fọkànbalẹ̀ ilé. Kan tó lọ léèwé, kan tó lọ ní òkọ́ṣẹ́, wọ́n á tọ́jú ọmọ, wọ́n á tọ́jú ọkọ. Látàrí èyí, ọmọ máa sáré gbóná fẹ́ẹ́rẹ́fẹ́, a ó mójútó, ara náà ò ń ṣòkúta. Òjòjò ló ṣe dádì lénìí, káwọn náà tó fẹ́ sáré mójútó dádì. Wọ́n sì ṣe gbogbo eléyìí pátápátá. Ẹ wá wo bí wọ́n ṣe ń fayọ̀ òka irúgbìn wọn lónìí. Ẹ̀yin ò ṣe farabalẹ̀ fọ́kọ yín, kẹ́yìn méjèèjì ó jọ ṣiṣẹ́ pọ̀ kẹ́ ẹ lè làlùyọ. Nígbà tọkọ bá gbàbàdàn, ìwọ ìyàwó ti gba Màídúgùrí lọ, bó lẹ ṣe fẹ́ ṣe o? Bó lẹ ṣe fẹ́ ṣe é? Ọkọ ò gbọ́ tàyà, aya ò gbọ́ tọkọ. Nígbà tó bá wá yá, a wá máa farahàn nínú ayé àwọn ọmọ wa. Ìgbéyàwó tí ò bá ti gbọ́ tara wọn, orí ọmọ ní ti máa ń dáhùn. Ẹ̀yin ìyá tẹ̀ ń wò mí lé, ẹ̀yin náà ti mọ̀ wípé ìṣẹ́jú 5 péré ni ìmọ̀ràn yìí. Ṣùgbọ́n mo máa ń fẹ́ ká di nǹkan kan mú láàrin ìṣẹ́jú 5 yìí péré. Ẹ gbọ́ mi o, gbogbo ẹ̀yin ìyàwó tẹ̀ ń fìdí pagbá lé, bọ́kọ yóò dé ẹ̀ ràwọ̀ tẹ́lẹ̀, bọ́kọ yóò dé ẹ̀ lè dá gàrí rọ́bà kan rà. Ó ṣe fọmọ tí ò gbọ́n. Ẹ gbọ́, ẹ jẹ́ lọ pọ̀ kẹ́kẹ́ mọ́rọ̀ ara yín, kẹ́ ẹ lọ wá kan ṣe kan. Ẹ bọ́kọ yín sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́. Dádì wa, mo ti ṣetán, mo fẹ́ kọ́ṣẹ́. Ẹ lọ sọ fún ọkọ yín tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ bá sọ̀rọ̀, ẹ kúnlẹ̀, ẹ fà á mọ́ra. Gbogbo ọ̀nà tẹ́ bá gbà láti fi bá ọkọ yín sọ̀rọ̀ ní kẹ́ ẹ gbà. Bó ṣe ní kẹ́ ẹ sùnlẹ̀ kẹ́ fi bá sọ̀rọ̀, ẹ bá sọ. Bó ṣe kẹ́ ẹ kúnlẹ̀ ní ẹ bá sọ. Bó ṣe orí ìjókòó, ẹ bá sọ. Gbogbo mẹ́tọ̀ tẹ́ bá mọ̀ láti fi bọ́kọ yín sọ̀rọ̀ ní kẹ́ ẹ lọ fi bá sọ̀rọ̀. Ẹ lọ ṣàlàyé ara yín fún wípé èyí tí mo jókòó sílé láì ṣe nǹkan kan yìí, ó tó gẹ́. Ojú ti la o. Láyé àwọn baba ńlá baba wa ni bí tán bá gbowó oṣù wọn ó gbé wálé, àwọn àti mọ́mí ó jọ gbé jókòó sórí tébù, wọn ó jọ ṣá.
Ojú ti là kì í ṣe láyé òde òní. Níbi tọkọ tiẹ̀ mọ̀ iye tíyàwó, ìyàwó mi gan mọ̀ iye tọkọ ẹ̀ ń gbà lóṣù. Níbo ló ti fẹ́ mọ̀? Nígbà tẹ́ ẹ̀ gbọ́ra yín yé. Ẹ lọ bọ́kọ yín sọ̀rọ̀. Yín ìyàwó ilé gangan ni mo bá ní gbólóhùn lọ láàárọ̀ tòní. Láàárọ̀ tòní, ẹ̀yin ìyàwó ilé ni mo bá ní gbólóhùn. Ẹ̀yin ìyàwó tẹ́ ẹ̀ fẹ́ kankan ṣe ni o. Ẹ̀yin ìyàwó tíṣẹ́ òun ṣe. Obìnrin kan ṣoṣo ló ń ṣiṣẹ́ èèyàn mẹ́rin yìí. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní obìnrin kan bí ọkùnrin mẹ́fà. Ẹ̀yin wá jókòó sílé, bó bá ti múná wọn ẹ̀ wò múfì látàárọ̀ ṣúlẹ̀. Bóyá ọmọ ti ẹ̀ ṣeré jáde gan tó dá sí gọ́tà, ẹ̀ mọ̀, ẹ̀ ti rojọ́ lọ. Ìmí aago léwọ́ rẹ̀ ni best friend yẹn. Á tẹ̀ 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 tẹ̀, òun ló mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Gbogbo tó bá ń sọ lórí Facebook, òun ní number one ló máa kọ́ comment lórí ẹ̀. Báwo lẹ ṣe fẹ́ rìn? Níbo lẹ fẹ́ bá yàrá já? Ẹ rántí àtúbọ̀tán. Ilé obìnrin ò kì í pẹ́ ṣú o. Ọkọ tó kọ́lé tó fi ẹ́ sí, ìfẹ́ ló wà ń bẹ̀ o. Bó bá kọjá ìyẹn lọ́la, wàá padà sílẹ̀ àwọn òbí ẹ̀. Ìyàwó tó bá tẹpá mọ́ṣẹ́, tóun àtọkọ ẹ̀ jọ ń ṣe é dáadáa, tọkọ ń pawó tíyàwó ń pawó, tán jọ ń kó papọ̀, yóò lè ra fún ọkùnrin bẹ́ẹ̀ kó tó sọ wípé ọ̀nà lé àwọn òbí ẹ̀ rèé o, yóò lè ra díẹ̀. Ṣùgbọ́n gbà tó ò mọ iye òkú ni ó mọ iye ara gọ̀. Báwo lọkọ rẹ̀ ò sì ní fi ọ́ pa? Ẹni tẹríba fọkọ yín o. Ẹ lọ bọ́kọ yín, ẹ̀yin ìyàwó tẹ́ ẹ̀ níṣẹ́. Ẹ lọ́mọbabìnrin Adérọ́lákẹ́ sọ wípé lórí ìkànnì Kaftan TV Yorùbá pé kẹ́ ẹ lọ wáṣẹ́ ṣe. Ẹ̀yin ọ̀dọ́ wa náà, oòrùn tó wà lókè yìí ó taṣọ gbẹ o. Ẹ lọ wá kan ṣe kan. Wọ́n ní ẹ̀yin ọ̀dọ́ lọ́jọ́ iwájú orílẹ̀-èdè wa. Ṣé lóòótọ́ ni? Lóòótọ́ ni mọ̀nàkà yìí. Ẹ̀yin tó bá wá jẹ́ lóòtítọ́ àti lódodo, ẹ̀yin lọ́jọ́ iwájú wa. Ẹ hùwà ọjọ́ iwájú ká wò ó. Ẹ lọ mójútó ọjọ́ iwájú tìyín kó má bàa mẹ́hẹ̀. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ̀yin òbí àní jẹ̀bi lórí àwọn ọmọ wa. Ẹ̀yin ẹ jẹ́ kí n máa fàdàgbà ètò tòní rọ̀ síbí. Ẹ̀yin ò kí n máa relé bàbá tó bí mi lọ́mọ. Lọ́la ní kẹ́ ẹ tún bá mi pàdé lákọ̀tún yìí náà tí mo wí pé lójoojúmọ́ lójoojúmọ́ lètò Àkìrìkáyé láti ọjọ́ ajé báyìí tí ṣọjọ́ Monday títí dọjọ́ Jímọ̀ ọjọ́ Friday gẹ́rẹ́ tí aago 10 bá ti lù báyìí, ó lètò Àkìrìkáyé máa ń gorí afẹ́fẹ́ lórí ìkànnì Kaftan TV Yorùbá níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ayé wa ó máa rẹwà lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ̀yọ́ ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy lórúkọ tí bàbá sọ mí, Akílọ sọ́tù lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èbókà ló gbé mi ìyàwó gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín ní gbogbo ìgbà. Òǹdó ni mí, ọmọ ẹkí ẹ̀já mọ̀ máa jífa gógó dẹmu mi, ọmọ alápá ń ṣapá inú bí wọn rìṣòkè ò dá wọn bẹ́ẹ̀ àdùn wọn. Ọmọ gbàlà àrígbé okola, ọmọ líṣìdàbẹ́jọ́ ọba, ọmọ alágbẹ̀dẹ àmì lègèlè, ọmọ alágbẹ̀dẹ àmì ìdí lẹ́ṣẹ̀ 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 lẹ́ṣẹ̀. Lùjì ni mí, òjẹ̀fọn tó ń jáwé ó tún dọ̀là.
Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà? Lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá, à ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.